Kí ló rí tí ń bẹ lọ́wọ́ mi? Kéṣeré o, kéṣeré tó bá ń gbọ́ ògùn fẹ́ mú jẹ, kéṣeré o. This is what they call àdá adarí. Màá já orí ẹ̀ bọ́lẹ̀.
Dákun.
Ṣé mọ́tò? Ká ní pé record ẹni màá break tí màá fi lu ẹ̀wọ̀n. I am ready. Màá sá ọ̀pá. Màá pa ọ́ débi pé èso ní fi òkú ẹ̀ lẹ̀. Obi Ọlọ́run, they will make you do what you don't want to do. They will make you do what you don't want to do. Mọ́tẹ̀ tán kò sí àlàyé tó fẹ́ ṣe fún mi báyìí. Ilé gbọ́mọ wọn ti gé tìmí lọ.
Àjọ dá padà, jáde tì rẹ padà.
Èmi náà dé tá à ń fi àdá léyàwó yín káàkiri.
Sórí àpẹta, kí n tiẹ̀, this is my home. I am trying to treat my home. Wọ́n ń gbẹ́nu sí tí bá sọ ládàá lórí.
Ló pé mo ní ká ṣe sùúrù pẹ̀lú ìyàwó yín. Ojú èèyàn gidi ni mo fi ń wòyìn tẹ́lẹ̀, ìmọ̀ pé ti padà yá gbólúgì.
Ọ̀rọ̀ àṣẹ ni.
Yóò!
Kínú. Kí ló sọ́kọ̀ mi?
Irú béèrè wo lẹ̀ ń béèrè?
Ọmọ àjọ pọ̀lọpọ̀.
Ẹ wọ ẹjẹ́ ṣe nọ́mbà pẹ̀lú mi, ẹ má ju èrè ṣe yín o.
Ẹ mọ yìrì ẹ, ẹ mọ gbé wò, ẹ mọ yìrì ẹ.
Kábíyèsí o.